Ni wọ́n ṣe parọ́ fún èmi.
Oh my gosh!
Mo ti bẹ gbé nǹkan wá.
Tomisin loves you.
Exactly. Ó ti di trademark. Wọ́n máa mọ̀ pé àmì ti wà lára rẹ̀ tó bá ti rí. Kí ló fẹ́ fi ẹ̀ńtá ìsọkọ mi? Ẹ̀yin tó jẹ́ kẹ́ wàá nu yàrá, èmi náà lẹ́yìn tí mo lè fi ti géètì.
Ẹ ní nǹkan tó jọ wíìgì lórí ẹ̀yẹ kì í ṣe wíìgì o. Òṣùká ló ṣe sórí ẹ wá gbé ọ̀pẹ síbẹ̀.
Màá bá èmi náà wá mú òṣùpá mi, màá dirí gidi báyìí, màá gbélé, màá gbọ́pọ̀ ẹ̀sìn. Àmọ̀ pọ̀ mọ̀ Bàrígà ni mi ó ti ń sìn.
You are the best what anybody ever man need dream for you. Olójú kò sí mi.
Ní ọ́fíìsì, wọ́n wà lọ́fíìsì pẹ̀lú new chief.
Mo kú ọ, ọ̀kadà.
Where do we start from?
Lẹ́yìn sọ̀rọ̀ kí ni mo gbọ́? Ikú ló máa pa mí. Ọkọ tèmi kọ́ lẹ́nu gbà.
Ẹni tó yẹ kó kan kéèjì kó gbé pamọ́ sínú ẹ̀.
Ó ti gbaṣẹ́ lẹ́nu ẹ̀ nìyẹn, kẹ̀dẹ̀ máa ràn kí wà ní tèmi.
Justice orí Instagram, you are very stupid.
If care is not taken, ọmọ ilé pààyàn sí ẹ lọ́rùn.
Ẹnikẹ́ni tó bá rò wípé mi àti Mákindé a ò ní fẹ́ra wa, Ọlọ́run ló máa dá ìjọ́ láàrin èmi àti ẹni.
Ẹni tó máa heal ẹ fast òun ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn.
Ọjọ́ tí n bá mọ problem tó ń sin kankan, òun lọ́rọ̀ ẹ máa yé mi o.
Ah, you are welcome.
Jẹ́ kí wọ́n bíbẹ̀ láti òru.
Actually.
Pé watermelon tó gbé sáyà yìí ni wọ́n. Àgbálùmọ̀ yìí náà tó. Ọlọ́run ló fa. Wá gbàgbé ẹ̀! Ọlọ́run yìí náà ti tọ́ fún un. Mo ní mo ti lóyún, mi ò dẹ̀ lè jọ́.
Ó fọ́nà balẹ̀ gan ni, o kàn túbọ̀ rárá.
Mi ò ní gbà ní gbà. Mi ì gbà. Kàkà kó fi mí sílẹ̀, màá pa ẹ́, màá para mi.